Queen láàfin apèdè àrà, mo tútù dé sí gbàgede. Ire lójú ọwọ́ rí o, àlàáfíà àti ìdùnnú ni mo tún rí lọ́jọ́ tòní o. Nítorí wípé Mrs Bímbọ́ Ọlọ́runjúbẹ́ẹ̀ èké ọmọjà, ìyá mi ọlọ́dún òkú ọdún òní o. Queen láàfin, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba rẹ tó dá ọ sí wípé ojú rẹ tún rọ́dún o. Ọmọjà o, obìnrin takuntakun, òkú ọdún òní, òkú ìyèdún, máa báṣẹ́ rẹ lọ, máa tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ tó ń ṣe. Mrs Bímbọ́ Ọlọ́runjúbẹ́ẹ̀ ọmọ ọjà, ọba mi òkè ń bẹ lẹ́yìn rẹ, wò ó, máa dámúsò kó o mọ́ jó kó o mọ́ yọ̀. Dákun bá mi gbọ́wọ́ ijó gẹ̀ǹgẹ̀ òye, torí òjòjò oníṣòwò kó mọ̀ ọ̀nàjà kókókó lára tá a lè. Màá mi o, ikú kórí ọbẹ̀ tẹ́ o, àrùn kórí ọbẹ̀ tẹ́ o. Igba ọdún ọgbọ̀n ọdún lónìí, pírílólogójì, kókókó lára tá a lè. Ọmọ ọjà o, ó yẹ kí n délé bàbá rẹ, Ùṣì Èkìtì ní í ṣe lè bàbá rẹ, ọmọ Ùṣì ọ̀rọ̀, Ùṣì ọ̀rọ̀ nílé o, lẹ́bí ìjẹmu níṣẹ́ lè bàbá rẹ, ọmọ ẹlẹ́bùdú kò wẹ́ríwẹ́ra kan gbàgbé àkúngbèsí lọ́rùn, ọmọ àkọlọ́ṣọ àjèjì kẹwẹsẹ̀, àjòjì kò bá wẹsẹ̀ níbẹ̀ ó dẹni ẹbọra. Omi kẹtẹ́mẹ̀ ìlérú o, tàbá rẹ lérú làbàtà, àtànà ní í ṣerú àkọlọ́ṣọ omi àbájẹmọ́, ọmọ ẹ̀pà tó rọ́bọ nífò, ọmọ olórógbó orógbó àjíròsùn ẹ̀lá. Ìyá mi ọmọ ọjà, kó o gbọ́ bí olúgbó ti ń gbó o, kó o gbọ́ bí olúgbó ti gbò. Gbogbo ẹbí ọ̀rẹ́ o, ojúlùmọ̀ lọ́ní ìmọ̀ kí ọ dáadáa. Àwọn ọmọ rẹ tọ́lọ́hún ọba fi ṣèkẹ́ṣẹ̀gẹ̀rẹ́, wọ́n ní kí ọ wípé ọ̀kàrẹ̀ abiyamọ mọ̀já gbọ́rọ̀gbọ́rọ̀. Bó o bá ṣèyí tó o, kó o tún ṣèmíì sí nínú owó ọlá àìkú tí ń ṣe ìbàlẹ̀ ọ̀rọ̀. Bàbá wọn béèrè wípé tọ́lá kéwì àrà tí ń pèdè àrà, ọmọ ní parí ìyeyè, ọmọ rẹ kún ìláàfin ló ń kí ọ wípé igba ọdún láyé ọjọ́ kan ṣoṣo ni. Queen láàfin lèmi ń jẹ́ o. Ẹ dákun, ẹ pè wá káwọ́ bá yín gbá ayẹyẹ yín lárugẹ.